Hallelujah.
Hallelujah.
Ẹ wá bá mi yìn Ọlọ́run o.
Àlàyé ẹgbẹ́ tàbí ẹ̀rọ ẹ̀fọ́ mi ọba tó ṣe mí lórí mi. Ilé ṣe ó jẹ́ mi lórí ẹ̀rọ tẹ̀sẹ̀ mi. I am a brother that will never. I am a father that will never, never fail me. Jesus is a father that is never, never fail me. I am a father. He will never fail. Never, never.
Hallelujah. Hallelujah. I appreciate everybody on seat. But let me open the new book with this. The Lord revealed that Nigeria is going to win a match, a cup. But the witch and wizard of Nigeria say they don't want it. I've never seen a place in any football match in life since I was playing for 17 years for a final, for an opposition to have 70% possession. And the person they predicted going to win 30%. That is the hand of witchcraft. And God will never force you to bless you. If you never accept it, he leave it for you. That doesn't mean the prophecy failed. If a back man number 5 should come and score the first goal, to make the prophecy that we are going to score in first half, I will score in first half. So what do you still want again? Then all the people in the front, they are under lock and key. They were so heavy, like 50 kg of cement. Rather for Osimhen to play to the net, he played to outside. And he was falling like chicken. Will the prophet now go to the field and play with them? We are all born to be a blessed person on surface of the earth. But if you marry a wrong wife, you will not deliver. If you buy a wrong car from a wrong person, you will not enjoy car. Please, Nigeria, take note. You have a prophet. I am a prophet of the nation and a prophet of the world. Jeremiah 1:1-5. He said he made you a prophet to the nation. What I've been doing, God has been using me since 1969. Somebody came on board 2022, he said he's a prophet. He said in the book of Acts of the Apostles 19, verse 16, 17, 18, he said, John I know, Paul I know, Stephen I know. He said, who are you? They cannot last. They cannot what? They cannot last. This new book you are going to start reading, it says the group managing director, the managing director of Access Bank, Zenith Bank, then UBA, they should be very careful. God is going to give them red card and they will die serially. Because I've never seen the place. Ẹni tó ń kówó wá sí báńkì, ẹni tó ń bá wa gbà dání, ó lóun lówó ju ẹni tó ní factory. Ìlú kan náà ti ṣerú ẹ̀. For a banker to be richer than an entrepreneur, that means because the country is dead. For Emefiele to be contesting on our seat, we work with sending, he has not delivered. And he said he wants to be president. Where do you do this? I don't know who removed it from our law. Ó yẹ kí wọ́n ti sọ Emefiele mọ́ àgbá ní Bar Beach. Wọ́n ti yìnbọn pa. Because ẹ wá ń pariwo Tinubu, Tinubu, Tinubu. Ó wà nínú ìwé yẹn. Do we need Dollar to plant maize? No. Do we need dollar to plant cocoyam? No. Do we need dollar to plant watermelon? No. Do we need a dollar to go and fish in Oluwa River in my village? No. Do we need dollar to plant egusi or ewedu?
No.
Any vegetable in Nigeria? No. What do we need the dollar for? You are not Dangote. You are not Rabiu. You are not a politician. You are not Dantata. Even Dantata too is a thief. All the stolen and seized cars in all our ports in Nigeria is given to Dantata family for over 40 years. When any container they seize in the wharf, they've made Dantata family to be in charge without working. How do we go? Is in that book. Then before the launching of the book, Hubert Igwe now crumbled. Do you know what they did to Erastus Akingbola? Then here comes the reckoning of what that party will do. Then what about the Mokudu? He has lost one of his eyes. He's going to lose the other one now. He will not be able to count the money. Then they are still going to the throne Emir of Kano too. We sleep and never wake up. There is no help you want to do to Nigeria. Whatever the Lord reveals, now work on it. In 1997, I walked into Obasanjo's house. I gave him a book, Revelation 2007. Sir, Stella should go and repair Iruekpe market. If she failed to repair the market, she's dying this year. Then you, Oyedepo, your wife will have stroke. And when he gets out of that stroke, he will be looking like Didiri. Then both of them said, I'm a prophet of doom. Then after 3 months, Stella died. Hallelujah. Hallelujah. So this book is a book you must have. Nothing will happen to Tinubu. Tinubu has come to bell the cat. But Dangote will run helter skelter. There are many bank owners and families, they will lose their property and lose their fire. They will lose it to fire. Then all Nigerian youth, they should run away from drugs. And they should run away from the money they plot in the air. It will stop this year. Many of them will go to jail. That's in the book. Then the book again is trying to tell us that why do they kill private public school, sorry, government school to raise private school? Go and ask them. Then the main problem we have in Nigeria is the civil servant. The Lord said, why do you like working with government? What is the government? What facilitated you to work with the government? What are you going to gain from the government? It's stealing. Hallelujah. It's in that book. Get the copy and read it. It's one of the toughest books the Lord has revealed. The Lord will bless the printer. To print a prediction book is not easy. It's not an ordinary book. Yesterday, the printing press crumbled. They need to bring it up again. Rather for us to have the book yesterday morning, they were still battling. But the book will be here before 6 today. I can even spread it free to anybody. But that book is genuine. The book is what? Is genuine. The Lord who gave us the big company, go and till the land. This year, learn to have a garden. Learn to have what? A garden. The good bloggers, they will excel this year.
Amen.
But the bad one, the callous one, the lazy one, will go to jail. 5 bloggers will go to jail this year from the 4 corners of Nigeria. 1 month, 5 years, 6 months, 5 years, jail. And great Jide Kosoko and rest of them need prayer. Because what can make them get a red card? And the Oba of Ijebu-Ode too, his seat has been reserved. He may likely leave before the end of October. But I'm praying for him to see the Ijebu State. Because Tinubu will create Ijebu State.
Five states is coming out of Oyo. Then the governor of Oyo should work fast before first week in March and install the Alaafin. When Alaafin is installed, there will be peace in Yoruba land. Because the Alaafin coming is a lucky young boy. He lives in South Africa. He was a pilot. He was very intelligent, young, tall, dark, young man. So they should hand over. And I told them before that they can come and we pick the king for them. 1 Samuel 16 from 1 to 10. He said, "Is it all the whole son you have, sir?" He said, "No. There is one in the forest who normally go to farm all the time." He said, "Call him to come in here." And when David was still in the farm, they was giving him what respect. He said, "We will not sit down. We will not talk. We will not leave where you were until he comes." The new Alaafin will make Nigeria, will make the Yoruba race stand. Then all the Yoruba in Lanlate in Oyo, we should try and do mechanized farming. Because we should stop taking the outside food. We are not making any progress by buying cow, everything from them. We have land that did not need what? Fertilizer. So it's in the book. So to measure few, I have everything. And Man City, they should go and not write it down. They are going to win another two trophies, not the top three, but two. They are taking the trophy again. So there's nothing you can do to that because they mean business and they're going to grab it. Then Donald Trump will face a lot of trouble. He will lose the case in New York, which he has lost. It's in the book. Then America, they are going to shake them. But the black people are going to have a lot of paper this year. Many of them will get their papers. Then Joe Biden will come back again. There's nothing you can do. And the Israelites war, they need to help to pray to God to make the Israelites better. Because people were thinking they are going to fight the Third World War. Nobody is ready to fight. The son of Jackie just have a baby girl. Marcus has four boys. We have, and then Chukwuma has two girls. Whom are we going to release to go and fight the Third World War? So don't push anybody into trouble. Because when beggars die, there's no common sin. If you remember the Mohbad family, is when he lost his son, you not feel so bad. Everybody's messing the man, but God will comfort him. And God will what? Will comfort him. We need to talk to him. We will send for him to come. And we are going to have a meeting together. The more you talk, the more he has trouble. He should leave the country for a while and go to Canada and go to anywhere and relax. So with that, there will be peace. There will be what? There will be peace. So what we need now is just to be calm and do the needful and the rightful in Nigeria. We should create more football academy, all local governments in Nigeria, to remove the children from the streets. Then to make sure that alcoholism should be stopped. Because all the people who are selling alcohol or pornographic, we should stop, shut them down. So when all this one is done, because we have lost hospitality. Tí mọ́tò kan bá jábọ́ sínú gọ́tà ń sìn lágége, kéèyàn wọ́n lè ní pọ́wọ́ mọ́tò yẹn ti ya. Wọ́n máa bèrè lọ́wọ́ ní mọ́tò, kí ló fẹ́ fún wa ká tó bá ẹ yọ? Ọmọlúwàbí ti kú. Yorùbá, jẹ́ ká padà sọmọ kí ni ọmọlúwàbí. Lẹ́ni kí Yorùbá Àmọ̀tẹ́kùn kí wọ́n ṣera wọn nìkan, ká dẹ̀ tún jí àwọn Àgbẹ̀kọ̀yà kí wọ́n má sùn. Ogun ṣì wà o, ogun ṣì yí wa ká o, kò lè gbé wa lọ. Nítorí pé odò tá a bá morísun ẹ̀ kò lè gbé wa lọ. Sọ̀kọ́ tó wà nínú ìwé yẹn tuntun. Sẹ́ni ọdún yìí, Ọlọ́run máa ṣe ìyanu ní Ìlàíṣà. Ní orí òkè yìí, lólùkọ́ tá ń ṣe yìí, Olúwa máa ṣe ìyanu. Ká tó ṣe 30, àìmọye àwọn ọmọ bíi mẹ́jọ máa lọ lóyìnbó this year níbí. Níbi tá a wà lẹ́nu yìí ń sì bá ṣe jòkó yìí. We have about 13 people that came because of the launching from London, from Holland, from, yes. And I'm the one that should tell them, cool down. Ẹ má launch anyhow. Kì í ṣe owó.
Bá ṣe máa jèrè ìjọba ọ̀run. You are not before a motivational speaker. I'm not a motivational speaker. I'm a true son of God. I'm here to change life, to touch life. The bloggers, the journalists, the police, everybody here, the choir, Chukwu, Glory, and Adeniran, God will use me for you.
Amen.
And you people are going to be great in Jesus' name.
Amen.
Because the rain was here the other time, because I was annoyed in the morning. The Lord said, don't be annoyed. The book will be in your compound before 6. Do you know what happened in that book? I said, I don't know, sir. Then why you annoyed? I'm going to take it. The launching is going to be in a new town. I said, I'm sitting down. People are just dropping millions. Millions. Wọ́n rí ìwé yẹn lójú. Èmi náà rà. Tẹ bá wo YouTube náà, èmi náà rà, èmi náà tà. Tí wọ́n gbókùú lọ sórí íńtánẹ́ẹ̀tì, tó bá ti fi fọ́tò mi síbẹ̀, wọ́n á wò. Wọ́n bá tẹ̀lé ẹni tó yàgbẹ́ sí títì tó hàn tètè fẹ́ kó, tó bá ti fi fọ́tò mi síbẹ̀, wọ́n á fẹ́ wò kó tó jẹ Marcus nìyẹn. Èmi náà fi ìtajà. So that's to say, Ọlọ́run tí mo ń sìn kì í ṣe Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ti ṣe é ṣe ni. Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run. Àwọn kan náà tún jarun pa. Wọn ló dàbẹ́ ni pé níyàwó òṣè sílé láti 1999. Ó lè máa bá nú àwọn ọmọ ìjọ sùn. Ṣé ó máa sọ fún akọ́wò kí bọ́bìnrin sùn ni? Ṣé wọ́n fi sórí mẹ́jà ni? Wọ́n fi sórí mẹ́jà ni? Kí ni mo fẹ́ fobìnrin ṣe? Nǹkan tó ń gbà lára obìnrin, mo ti gba márùn-ún. Ọkùnrin mẹ́rin, obìnrin kan. Wọ́n fi bíbáṣì kan sáfíríkètì tàbí ó fi lọ sí fẹ́tọ̀ rẹ̀. Kí la wá di òru? Kí la wá káàkiri? Ṣé mo ráyè tara mi? Èmi ní mi ò ráyè jẹun tí mo béèrè lọ́wọ́ ara mi. Ṣé mo ti jẹun lánàá? Àwọn aráyè tẹ̀lé ní wọ́n ṣàkókò tó ń tẹ̀lé kúrò káàkiri. Àwọn lóde ìkan lóun tẹ̀ ṣe revival lọ́jọ́ kan. Ó lóun kan bára níbi tó ń sùn sẹ́gbẹ̀ẹ́ obìnrin tó ń ṣe bí ajá. Ṣọ́rọ̀ nìyẹn. Èmi mọ̀ tó jọra ló ń gbọ́ra. Ṣé ààrẹ wọn rò pé bí àwọn lajẹ mi ò rí bí òru àwọn náà. So please, kẹlẹgbẹ́ mi bẹ́ẹ̀ lórí tọ̀tàn nínú sọ̀rọ̀. Olólùwà ló pè mí tó yàn mí wá.
Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí tó ràn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Kìràkìtà kọ́ gidigidi rẹ̀. Kìràkìtà kọ́ gidigidi rẹ̀. Wípé owó tọ́lá bójú, ilé tọ́lá bójú, láti kékeré Orí mi májẹ̀ ń sìn wọlé ọjọ́. Olórí ẹ̀dá rẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀ṣọ́ tó wà tàbí ìwọ ti pé Olúwa tó wí pé. Ayé ló máa ṣáṣá. Kí wọ́n sílẹ̀.
Hallelujah. So àṣèyí ṣàmọ́dún, ọdún ayabo fún yín, ẹ délé báre, ẹ rìnà kóre. Láti àárọ̀ ọ̀la, ẹ máa yà wá gbàwé yín ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ tí ò launch kó wá gbà. Hallelujah. Tó bá ti gbọ́ Atalanta, kì í ṣe nǹkan tá ń tà la fi ń jẹun. Ọlọ́run ló ń bọ́ wa. Ta ló ń bọ́ wa?
Ọlọ́run.
Ó ní àbánikọ́ndá, ekú ọ̀tá òde jòkúta. Àwọn ọ̀ṣùpá tó ní ká máa máa ṣe. Wọ́n wá láti ilé tó dání. Tẹ́gbẹ́ mi.
Àti bàbá mi lájọ yẹn, ó ń lọ sí 103. Ó lóun ọmọ ọmọ àwọn yóò ní bàbá wọn lórí wọn lórí ìsun wọn lórí ìsun. Àwọn nìkan ló ń dájà káàkiri, wọ́n fẹ́ wọ́n máa ṣàgbé káàkiri, wọ́n ṣe ń ṣàgbé. Wọn ò kọ́ wọn bọ́n ṣe ń ṣiṣẹ́, wọ́n lè fọwọ́ ṣiṣẹ́. Àwa tí àwa mòrò ẹ̀rí aṣọ lẹ́rí àtọ̀gẹ̀dẹ̀ akiri gúgúrú àṣẹ bọ́ọ̀sì lágbá bọ́ọ̀lù níbo làwọn wá. Ọjọ́ tẹ́tí jẹ ewúrẹ́ jẹ ewúrẹ́, ọjọ́ tẹ́tí jẹ àgùntàn jẹ àgùntàn, ọjọ́ tẹ́tí jẹ tòlótòló bàbá rẹ̀ yẹ ẹran àdélé yìí. Kí lẹ ní àṣẹ o? Kí lẹ tí ì rí? Ṣèbí bàbá mi sọ. Ó bá ṣẹlẹ̀ lẹ́nu yìí sì lọ. Hallelujah. Eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìdíná fẹ́ sọ sí. Ṣé alọ́ra ni àbá káwọn èèyàn wá? Ṣé fún bọ́ọ̀lù ni? Ṣé alọ́ra àwọn tó wá ni? Àwọn tó mọ nǹkan tó ń bà mí ló wà. Tí àgbálùmọ̀ bá wà lábẹ́ òkúta tó bá dùn, àwọn ará Ìkòyí á lọ rà lẹ̀. Gbogbo yín tẹ wálé ní ẹ̀mí fọ́ lójú. Ẹ̀mí lọ ìbànújẹ́ ò ní mọ lórí, ẹ̀mí dìdàkudà, ẹ̀mí gbọ́mọ sí, ilé yóò ní jóná, ọjọ́ tọ́nà ìdá ẹ̀mí jáde, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, wọn ò ní gbojú lọ́wọ́ yín. Ayé retí ẹlẹ́yà yín ẹ̀mí ṣe lẹ́yà, inú mi dùn láti lè yí. Ọdún tó ń bọ̀, inú họ́ọ̀lù ni wọ́n máa ti ṣe. Èsì a máa fẹ́ sí i. Wọ́n máa bèrè nǹkan tẹ́ máa jẹ ní every 10 10 minutes. Ní next year, a ti wó eléyìí kúrò, a ti páàkì mọ́tò church lọ. Mọ́tò ti wà, àfẹ́ tí kò wá ní. Mọ́tò church ti wà. A gbọ́dọ̀ fi gbogbo ẹ̀ hàn, wọ́n máa dákú. Hallelujah. Wọ́n máa pokùnso. Olórí burúkú ẹni tó ra mọ́tò fún bàbá ẹ̀ tó ń ra mọ́tò fún yàn, ṣé pọ́ mọ́ àlè rí? Bàbá ńlá ọmọ ṣé kò lẹ́nìkan lẹ́, kò sábúlé, kò sárúgbó ládùúgbò wọn. A ti tó èèyàn 47 tó ra mọ́tò fún ìlú òyìnbó. Mo ní ṣé bàbá ẹ̀gbọ́n mọ́tò kò tó kú ní òtì ní òfẹ́. That is it. Níbo ló wà ní Bíbélì kàbí mọ́tò tọ̀rẹ́? Ṣé mọ́tò wà ní Bíbélì? Ẹ̀wọ̀n bá ti ra kẹ́tẹ́kẹ́tẹ́ fún àwọn èèyàn. Wọ́n bù ẹ́ ní mọ́tò, ìwọ́n tún bù fún yàn. Ṣé ìwọ ló gbowó ẹ̀? Àgbà ọ̀dẹ̀ dọ̀dọ̀rù táwa ta ṣiṣẹ́ ta kó gọ́tà ta ṣe gbogbo ẹ̀. Ṣé nǹkan tó lè rí ₦1 million ṣé kò ní pẹ́ díẹ̀? Ó wá gbé mọ́tò fẹ́ni tí ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti lọ sí tó ti lọ sí offside. Wọ́n gbá bọ́ọ̀lù tó bá dìbà, wọ́n náà fẹ́ lọ mú pé góòlù, wọ́n á ń jóbọ̀ látẹ̀yìn. Ṣé bọ́ọ̀lù yẹn góòlù ṣé wọ́n kà á?
Wọn ò ká.
Ẹ̀dẹ̀ ń bá àwọn gìdìrí sọ̀rọ̀, wọ́n dẹ̀ tún ṣe bí ẹni tí èèyàn gidi. Olúwa dúró tì í. Èmi ò láìka tí máa sọ̀rọ̀ púpọ̀ bọ̀dọ̀ Ọlọ́run fún wa ṣe. Jésù Olúwa wa.